Ilẹ̀kùn títì pé oríṣiríṣi.
There are different kind of closed doors.
Àwọn ilẹ̀kùn kan wà tá a tì.
There are some doors that are closed
Káyé má pa ọ́ síwájú àkókò ẹ̀.
so that you will not die before your time.
Eré yìí pọ̀.
That you are running too much.
Ẹ tilẹ̀kùn díẹ̀.
Lock the door a bit so that you can slow down.
Kóra ẹ̀ slow. Ilẹ̀kùn máa tá a tì.
There are some doors that are closed so that you will not kill yourself.
Kí wọ́n gan má para ẹ̀. Nítorí bá sílẹ̀kùn fún ẹ.
Because the doors are open unto you.
Ó ti wọ àwọn yòókù bí ẹ tí ò máa ṣe.
You have looked at others as if they don't know how to do it.
Ẹ̀bi ẹ kọ́.
It's not your fault.
Ọ̀run tó dà fún ọ ní kékeré ni.
It's because the heaven opened unto you while you are so young.
Ó bí àwọn tó ń gbà òun kó má padà.
Ask those people that are forcing it for the door not to open.
Tó ń sọ pé Olúwa bó o sí mọ́ ni.
That God, are you not going to open it again?
Olúwa ni mo wà, mi ò tí ì ṣílẹ̀kùn.
God said, "I'm alive, but I'm yet to open the door."
Àwọn ni kò béèrè.
Go and ask them.
Àǹfààní ilẹ̀kùn ṣíṣí.
The benefit, the privilege of opening doors.